Káàṣẹ gbogbo ilé o, ní kọ́ńdọ̀mù lọ. Ẹ̀yin ọmọ ará Mọ́rúkà, ẹ̀yin tẹ́ wà ní Jamiu, tẹ́ wà ní Kábúdà, ẹ̀ka àṣẹ bìkan, ẹ̀ka ẹ̀rọ bìkan, ẹ̀kọ́ àjì níbò mí.
Níṣe ni wọ́n jáde tán láti fi ìdùnnú wọn látàrí ìrètí ńlá tó wọlé tọ̀ wọ́n wá. Ṣe ohun tó sábà máa ń ṣẹlẹ̀ náà ni bí àwọn èèyàn ṣe máa ń ṣàdédé rí àwọn gbajúgbajà òṣèré tíátà tí wọ́n ti lórúkọ rí, tí ilẹ̀ ti fìgbà kan rọ́ kẹ̀kẹ̀kẹ̀ nípa wọn, tí orúkọ wọn ti la ìlú já dáadáa, ṣùgbọ́n táwọn èèyàn kò kófìrí irúfẹ́ àwọn òṣèré tíátà yìí mọ́. Bí wọn yóò bá sì rí wọn tàbí kófìrí irúfẹ́ àwọn èèyàn yìí, bí wọn kò bá kéde ikú irú òṣèré bẹ́ẹ̀, wọ́n lè jẹ́ pé orí ẹ̀rọ ayélujára ni wọn yóò ti rí tí wọn yóò máa gba bára fúnru wọn. Ṣá obìnrin kan wà o, Dóyin Àmọ́dù ní orúkọ ẹ̀ ń jẹ́, òṣèré tíátà lòun náà, ṣùgbọ́n òkè òkun lọ́hùn ló ti ń ṣàtìpó níbi tó ti ń pa owó tútù, kò wá fira lé o, bẹ́ẹ̀ ni kò mú kọ́lé. Àwọn òṣèré tíátà tí ayé kò gbúròó wọn mọ́, tí mi pàpà ti ń ṣàárẹ̀, tí wọn kò rẹ́ni yà sí wọn mọ́ ni ọmọ Àmọ́dù yìí ń ná owó tó ń pa nínú òtútù lé lórí, tó sì ń ṣètò bí wọn yóò ti ṣe máa hàn nínú fíìmù lẹ́ẹ̀kan sí. Kì í wá ṣòun nìkan o, tẹbí tará tìrantìran ni wọ́n jọ ń ṣe é. Àbí níbi tí a bá ti rí Jumi Entertainment tó dúró ti ẹ̀gbẹ́ ẹ̀ gbágbá, tí Kaso 4 náà tó jẹ́ díje nínú ẹbí tí ń tẹ̀ ẹ́, táwọn àgbà òṣèré yìí náà sì ń jó sí i, tí Alájà Mọ̀dínàtù ìyá tó bí gbogbo wọn náà sọ pé kí wọ́n máa nìṣó, ká fowó tọ́jú arúgbó, ká ṣàǹfààní fẹ́ni tí kò ní, báwọn ti ṣe máa ń ṣe é nìyẹn nínú ìran àwọn. Báwa ni ayé kò ṣe ní dùn jomi ẹja lọ, kí n má dàálẹ̀ lóní wo ná o, ẹ máa bá mi ká lọ.
Olúwakáyọ̀dé Ọlásẹ̀yìn, bàbá Ajírébi, bẹ́ẹ̀ náà ni Pa James ọ̀sìn. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣẹlẹ̀ bí lónìí. Ah, in fact, the great thespian láti ọwọ́ Dóyin Àmọ́dù, wọ́n gbìyànjú fún wa gidi gan. Ó jẹ́ ẹ̀bùn ńlá tí Ọlọ́run fún tó wá fún àwọn àgbàlagbà náà pé ká máa inú wa máa dùn, wọ́n máa ń wò wá bí ohun àlòpàtì. Ó gbìyànjú fún wa, gbogbo ìgbà ló máa ń múnú wa dùn ní gbogbo ìgbà. Platform tó sí fún wa, à ń gbádùn níbẹ̀. Ó mú gbogbo àwọn tó jẹ́ ìrònú, ó mú kó lọ́kàn àwa tó jẹ́ àgbàlagbà. Ó jẹ́ ká mọ̀ pé ìrètí sì wà fún wa. Òṣèré kì í gbó, òṣèré kì í darúgbó rárá, wà dáadáa. Ó ti lè fíìmù méjì fún wa, ó tún ti gbìyànjú, ó ṣe gbogbo àwọn nǹkan tó yẹ kó ṣe. Ó dẹ̀ máa ń ràn wá lọ́wọ́ pẹ̀lú owó ní gbogbo ìgbà. Ilé ọlọ́ta wá sọ lóde ìgbà owó gidi ló pa owó. Ẹ̀kọ́ tó mẹ́, a tún pa owó lọ tó ní, ó tún fún wa ní ìgbà. Lẹ́ni adúgbò lọ́wọ́ Dóyin Àmọ́dù. Irú tí Dóyin Àmọ́dù ṣe yìí, àwọn míì lówó, wọ́n ní owó gidi tí wọ́n lè ṣe é, ṣùgbọ́n wọ́n máa máa rò pé bákan bákan bákan. In fact, èrò wọn ó lágbára jù. Àmọ́ Dóyin owó gbogbo eléyìí, ó rò pé owó téèyàn bá ná fún èèyàn, ó fi ṣètò Ọlọ́run ọba ni, ó dẹ̀ ń gbìyànjú fún wa. So ohun tí mo lè sọ fún àwọn èèyàn wa ni pé káwọn náà jọ bí ó tiẹ̀ jù tó báyìí rárá, káwọn náà tó try kan create àwọn nǹkan kan. Irun mú lówó lóòótọ́ kò ṣeé fàtú, ṣùgbọ́n ó ní ládàá lọ́dọ̀ Ọlọ́run. Àwọn míín wà tí Dóyin ṣe fún tó ṣe pé wọn ò lè rìn, tí wọn ò lè tó rẹ̀ wọ́n gidigidi gan, ṣùgbọ́n wọ́n pakítí mọ́ra nínú rírí, ó tún sanwó hospital wọn, ó tún tọ́jú wọn. Ẹni tó bá lè ṣerú nǹkan báyìí, ó ní ládàá lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ yóò mọ̀ fún ẹ, Ọlọ́run máa mọ̀ fún ẹ. Tó Dóyin Àmọ́dù, èmi ò tí ì rà láfiwé ẹ ní gbogbo àwọn èèyàn wa tó jẹ́ òṣèré. A kàn sọ fún wọn pé káwọn náà kan try kan emulate ẹ̀, káwọn náà máa ṣe, Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́.
Orúkọ mi ni Fatima Aderoju Amadu, CEO Jumi Entertainment International.
Èyí tí ẹ wá ṣe ní etíkun yìí lásìkò tí ọdún fi ń parí, kí ni ó mú eléyìí wá?
Bẹ́ẹ̀ni, ẹ̀gbọ́n mi, òun ni ọmọ àgbààgbà. Ẹ̀mọ̀gbọ́n tó gbé ọba dẹ̀ ti jẹ́ ọmọ àgbààgbà. Àwa náà ní choice, a gbọ́dọ̀ jẹ́ ọmọ àgbààgbà ni because ẹ̀sìn iwájú ni tẹ̀yìn wò sáré, so àwa wo òun àwò sáré ni. So àwa láti wá dùn gbogbo àwọn àgbààgbà yẹn nínú. Ẹ understand? A jẹ́ kó mọ̀ pé they can also do it. They can always smile. They can come back to life.
Entertainment nínú family ó ti bẹ̀rẹ̀ gẹ̀jígẹ̀, ẹni tó ṣe DJ wà, ẹ̀yin mú tàwọn onífújì mọ́ra, ẹ̀kọ́ wọn mọ́ra, àwọn olórin àti Dóyin Àmọ́dù, àwọn máa òṣèré tíátà, àwọn kó wọn ṣòdí, wọ́n ṣe ara fún eléyìí. That entertainment yẹn, báwo ni wọ́n family ẹ ẹ máa ń bàbá àbọ̀wọ̀ ṣe wọlé gan?
Ọ̀rọ̀ ńlá lálẹ́ bèrè, maybe ẹ máa wá sọ́fíìsì mi, ẹ máa wá béèrè lọ́wọ́ mi ni o.
Ẹgbẹ́ tí wọ́n bá máa lọ sọ̀rọ̀ ó yá.
So it's in the blood. You know what you like is. All we need in our life is happiness. And when we talk entertainment, we talk happiness. So I like entertainment because I don't want to have BP in my life. I don't want to have stroke. I don't want to have anything. Mo ò gbọ́ nǹkan kan, etí mi ò gbọ́ nǹkan kan when it comes to entertainment. So I'm always fine. That's why I love entertainment.
Ọ̀sán kọ́kọ́ síwájú ló tó kọ́kọ́ ṣe kẹ́yìn tó wá bẹ̀ sí ní kú.
Ẹ̀gbọ́n mi ni, àmọ́ sọ fún nípa aṣíwájú la máa ń gbé wájú fún Doyin Àmọ́dù.
Doyin Àmọ́dù. Nígbà tó bẹ̀rẹ̀ nígbà yẹn, ṣe bàbá tiẹ̀ fọwọ́ kú ní bàbá sọpọ́ọ̀tì?
Ah, lálàkọ̀kọ́, èmi àti Doyin, well, èmi lọmọ líle inú family wa. Bàbá ìsọpọ̀ àwọn fẹ́ ṣe nǹkan báyìí, tí màmá bá support, tí bàbá ò bá support, tí bàbá bá support, tí màmá ò bá support, wọn ò ní choice nítorí èmi ò ní gbà. Nǹkan tá a fẹ́ ṣe yẹn náà la máa ṣe.
So concept lẹ́yìn ti tẹ̀lé àǹtí.
Mo tẹ̀lé one on one, mo tẹ̀lé straight.
Ṣé ní oníṣẹ́ bá ibi ìjà wọlé?
Mi like Pasuma. Like I told you when I had an interview with you the other time, that I love Pasuma so much. I love his doing. Ó ń ṣe dáadáa, so gbogbo nǹkan tó ń ṣe yẹn gangan ló wù èmi náà láti fẹ́ ṣe. That's why I am doing it.
So future, ọjọ́ iwájú àwọn tí wọ́n dúró yìí, kí lọ́jọ́ iwájú theatre, kí lọ́jọ́ iwájú music ní Nàìjíríà?
Ẹ ọjọ́ iwájú gbogbo wa náà ni kí gbogbo wa wà happy, ká dẹ̀ grow. I believe in bringing somebody from down up, kí gbogbo wa jọ wà lókè so that ara ò ní ní anybody, gbogbo wa jọ máa rówó yọ lásìkò tó yẹ ká rówó yọ.
Má èyí tí ìdẹ́wà gbé kalẹ̀ yìí, bó ló ṣe lọ́kàn yín, bó ló ṣe lára yín?
Sẹ́rí ó ẹ̀yìn Doyin Àmọ́dù, àkàndá ẹ̀dá ni. Àkàndá ẹ̀dá tẹ́ bá ní Doyin Àmọ́dù, àkàndá ni o, èèyàn ni. Ẹ má jẹ́ àparọ́ tán ra wa jẹ, èèyàn ni o. Sẹ́rí ọmọ kékeré là ń kàn fojú ẹ̀ wò. Sẹ́rí àwọn tá a bá ti pè lákàndá ẹ̀dá, ọgbọ́n àgbàlagbà lọ́lọ́run ó gbèsè ilé àká yìí. Bó ṣe rí nìyẹn. Sẹ́rí ilé ìtọ́wà ńlẹ̀ yìí gan kò jẹ́ Kẹ́mi gbé hypertension nígbà tí ìrékọjá dé, tí àmì wo Ọlọ́run dé. Doyin Àmọ́dù áńgẹ́lì Ọlọ́run ni. Doyin Àmọ́dù tẹ̀ ń wò yẹn, áńgẹ́lì Ọlọ́run sọ́ọ̀ nìyẹn. Orí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ́lọ́run ti tọwọ́ rẹ̀ rà padà. Ọ̀pọ̀lọpọ̀ ẹni míì wà tó jẹ́ pé àìsàn tó kọlù ìbá ti kú fínfín, ṣùgbọ́n Ọlọ́run rán Doyin Àmọ́dù wá láti ṣe olùràpadà ẹ̀mí. Sẹ́mọ̀ ẹ má bínú bí àwọn ànábì Ọlọ́run ṣe wá nígbà náà, bẹ́ẹ̀ ló náà o, ànábì Ọlọ́run kan ni.
Tọ́lọ̀ rán sẹ́yìn tó jágbàlagbà, àgbàlagbà òṣèré, àgbàlagbà òṣèré.
Bẹ́ẹ̀ ni fún àwọn pàápàá jùlọ àwọn artist àgbàlagbà. Bẹ́ẹ̀ ni.
Nígbà táwa irúgbó yìí, ìmọ̀ràn wo lẹ̀yin ní fún àwọn míì náà tọ́jọ́ ọ̀dọ́ òní tọ́lọ́ ń bùsùn wọn tó bùsùn wọn lápò, kí ni ìmọ̀ràn yín fún wọn?
Èmi náà kàn fẹ́ bẹ̀ wọ́n ni.
Náà.
Nínú ìmọ̀ràn yẹn mo fi bẹ̀ wọ́n, torí àkì ńlá ń ká níyì, Doyin ò láhùn. Sọ̀rọ̀ mi yé yín sí. Kò ní ó jẹ́ nìkan tó lawọ́, kò dẹ̀ ń fẹ́ kíyà jẹ́ èèyàn. Kò sí bí ẹ dákun ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, igi ọlà Ọlọ́run ṣẹ fún un, ṣùgbọ́n kò dájẹ́. Doyin ó bó ṣe wà yẹn, kó má ti jẹun láàárọ̀ yìí. Tó bá gbọ́ pé artist nǹkan kan ṣe é, owó tó fẹ́ fi jẹun yẹn á ná fún wa. Ẹni tó lówó tí ò láàánú, tálíkà ni, òtòṣì ẹ̀dá ni. Sọ́ọ̀ mi yé yín. Ah, in fact, Doyin Àmọ́dù is the best of the best.
Àwọn yòókù táwọn náà tó lọ kí ni ìmọ̀ràn yín fún wọn?
Mo wá gbà yín níyànjú. Mo gbà yín níyànjú, gbogbo ẹ̀yin tó lọ́n fún ní wúrìjì, gbogbo ẹ̀yin tó lọ́n ní kọ́wọ́ yín ó jí. Ẹ mọ̀ dájú èèyàn, ogun máa ń dé bá olówó ń gbà míì tí tálíkà ò sì gbà á lẹ̀, kò sẹ́ni tó ń waste.
Tí tálíkà gbà á lẹ̀.
Bẹ́ẹ̀ ni wèrè tí ń lọ títì báyìí, ó ní àǹfààní tiẹ̀. Wèrè tí ń lọ títì, ó ní àǹfààní rẹ̀. Tó o bá lówó náà ní kejì tí ò ní lọ́wọ́. Tó o bá lọ́lá, má yọ ẹlòmíì. Tó o bá lágbára ṣe fún wọn. Nítorí Doyin fact kò tí ẹ nídìí ká ṣàdúrà fún ó ti ṣàdúrà fún rẹ̀.
Rárá.
Ọmọ sí lórí àyọ̀ká ojú bọ́lá tó ọdún. Ọlọ́run fẹ́ máa ṣe lórí àyọ̀ká ojú bọ́lá. Lórí tó ọmọ dùn bọ́lá kúlẹ̀ lábọ́dà mi bàbá. Àmọ́ àwọn mílíọ̀nù àjíbà o. Tó rántí àwọn kan sí inú bàbá ṣe. Ẹni bá rántí àgbàlagbà jù bọ́lá máa dàgbà jẹ́ ọmọ gbọ́dọ̀ sí wọn bá bàjẹ́. Ilé àwọn ọdún tó yí. Ọmọ alájà ọmọ bí láti yóò ṣe o. Ìṣítí lélẹ́yìí fáwọn àti tó bẹ́ẹ̀ níta kàṣókúnlé.
Ní alájà Mọ̀jídà Adéníkẹ́ Àmọ́dù.
Ẹ bá mi sọ ẹ.
Láwọn tí wọ́n ṣe alẹ́ ní Amazon entertainment, àwọn yìí wà ń bẹ̀ dáadáa, èyí tó máa wọn ní tíátà, èyí tó máa wọn olórin. Eléyìí máa nígbà tó ṣe bẹ̀rẹ̀ ojú òlẹ̀ fi wo bóòlù ẹ̀ support wọn sí ìgbà náà.
Oríṣi èèyàn mẹ́ta ló wà nínú.
Àwọn tó ṣe DJ náà ẹ̀ ó yá.
Nígbà tí wọ́n bẹ̀rẹ̀, mo ní opportunity láti mọ̀ yí pé àwọn òyìnbó ni mo bá ṣiṣẹ́. I work with UTC Nigeria Limited ní Broad Street. So wọ́n dẹ̀ máa ń jẹ́ ká mọ̀ pé talent ọmọ, ibi tó bá lọ oníkẹ́jẹ́ ká tẹ̀lé, because oníkàlùkù wọ́n bí wa pẹ̀lú talent, different talent, and I can see they are all creative in different ways. They are creative and I can see they will make it. To God be the glory. I supported them.
Kàwá wò lórí àwọn pé àwọn òṣèré náà pé ayé ti gbàgbé wọn tẹ́lẹ̀, bí o ti rántí pé wọ́n sì wà mọ́ ni wọ́n ń kó gbé lẹ́ni tí àwọn náà tó ń fìdí sínú ayé wọn padà. Àwọn tó ń ṣe tíátà yìí, kí ni ìmọ̀ràn yín fún wọn?
Ìmọ̀ràn mi fún wọn ni pé nǹkan tí èèyàn bá mọ̀ ṣe ní dáadáa ni kó máa ṣe. Kò sí nǹkan tí èèyàn ṣe tí kò lẹ́san. Ṣe ọ̀dà sáà mi? Kò sí nǹkan tí èèyàn ṣe, kò sọ́nà tí èèyàn gbà tí kò sọ́nà. But nǹkan tí èèyàn bá ṣe, kó tẹra mọ́ dáadáa. Tó bá tẹra mọ́ dáadáa, tí ò bá tí ì rí lé ni ó máa rí lọ́la, torí at the end of the tunnel there is always light. Adùn ló máa ń gbẹ̀yìn ewúro.
Dẹ fáwọn òbí ńkọ́ tó wọ́n fẹ́ kọ́ni ní o, wọ́n fẹ́ tíátà, kí ni ìmọ̀ràn yín fáwọn òbí?
Ìmọ̀ràn mi fún gbogbo òbí ni pé nǹkan táwọn ọmọ bá wa ṣe, kó dúró tì wọ́n, torí wọ́n máa padà jèrè ẹ̀ nígbẹ̀yìn ayé wọn.
Orúkọ mi ni Adébùkọ́lá Kòfowórọlá Fadékẹ́mi Òṣọ̀bàlájẹ, tí gbogbo èèyàn mọ̀ sí Àmínà Ẹlẹ́hà Àfòmọ́. Tí mo lè sọ nípa ètò yìí, nípa ẹni tó gbé ètò yìí kalẹ̀. Ṣe rí, Jésù kú, Jésù ṣìkú, Ànábì kú, Ànábì ṣìkú, Ọ̀rúnmìlà kú, Ọ̀rúnmìlà ṣìkú. Wọ́n lè má wà níwà Jésù o, ṣọmọ pákùnrin ní Jésù, ó ṣeé ṣe kó wá níwà obìnrin. Ṣe rí Adédoyin Àmọ́dù tó gbé ètò yìí kalẹ̀, tó ní Great Thespians, wọ́n máa ń sọ pé ilé aláyọ̀ ayọ̀ ní tiwa, kò ní mọ̀ bànújẹ́ láéláé, nítorí tí ò bá sí Adédoyin Àmọ́dù, ẹ má jẹ́ ń tàn yín, ikú ọ̀tá àwọn artist á pọ̀. Ìdí rèé, because àgbààgbà artist tí wọn kò síṣẹ́ mọ́, tí ò dẹ̀ sí láàárín àwọn ẹgbẹ́ ẹ̀ kó máa sọ̀rọ̀, á máa ronú. Láti ibi ìrònú á lọ hypertension, láti hypertension á ní stroke, láti stroke kí ló kù ṣe ló kù. Ṣùgbọ́n náà wá wò ó pé kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Ó wá gbé Adédoyin Àmọ́dù dìde ní Jésù tiwa nígbà tiwa. Ó wá kó àwọn àgbà òṣèré jọ, ó wá kó wa sínú ilé aláyọ̀ láti máa ṣe rehearsal every day, every hour, every moment là ń ṣe rehearsal. Ó jẹ́ kí ní everybody wà kó ó jẹ́ kí àwọn àgbàgbà òṣèré kó máa dùn, kò ní mọ̀ bànújẹ́, inú ò ní fi ìṣẹ́jú kan bàjẹ́. Ìyá tó wá bí á jèrè ẹ̀, because mi sí ìrírí màmú mi tí ìrírú ìyá ẹ̀ rí o. Ìyá tó ń support ọmọ, ṣé mo pé tó bá jẹ́ ìyá mi náà èyí tó fẹ́ ṣe yìí má dáwọ́ lé kíní kan, ìyá tó support ẹ̀. Bẹ́ẹ̀ làwọn àbúrò ẹ̀, òun làkọ́bí gbogbo àwọn àbúrò ẹ̀ pátápátá lọ support ẹ̀. Àdúrà tí mo wá ń gbà ní pé ibi gíga tó mú wa lọ, kọ́nà má kúrú ẹ̀mí ẹ̀, kọ́nà má lè ba nǹkan ẹ̀ jẹ́. Ibi tó ń gbọ́ fojú sí fún àánú láti fi gbé wa débi gíga, Ọlọ́run kó ṣíjú àánú yẹn wò, kó má wàá rí bànújẹ́ nígbà kọ̀ọ̀kan, nítorí kò jẹ́ káwa náà rí bànújẹ́ látara ẹ̀. Owó, ọlá, àlàáfíà ló fi ń kẹ́ wa. Ẹ̀sùn àwọn ìta wa ṣe lẹ́nu. A day with Doyin Àmọ́dù.
Salamu alaikum rahmatullah, ọmọ Mùsùlùmí ni mímí, ò kì í ṣe Malians. Made in Naija, not from Italians. I look rugged, ṣé mo jọ Mafians? Ẹni tó fi ń fa gbé ìlú fẹ́ máa fi ka Súrátù Fatia. Mo ní kẹ́ má dèmi ládé láwà ní ti wà lórí mi. Ráàpù wà nílẹ̀ lámbàdẹ̀ tún yapa sórí mi. Àwọn fáǹsì wa ti pọ̀, wọ́n ti fẹ́ máa jà lórí mi. Tẹ́ bá fẹ́ ná mi lówó, ẹ̀ ná 1 million sórí mi. Ìtọ́pẹ́ àti Islamic hip hop number one, ọmọ Mùsùlùmí, ọmọ Ìlọrin original.
Eléyìí tí Junior Entertainment ṣe pẹ̀lú Doyin Àmọ́dù, gẹ́gẹ́ bí òṣèré, gẹ́gẹ́ bí olóòtú, ojú ẹ̀ fi wò ó.
Yeah, ṣé ẹ rí tí àwọn promoters àbí tá a bá rí àwọn amúlùúdùn tí wọ́n kóra wọn jọ báyìí tí wọ́n lè ń ṣe dáadáa ní December end of the year party, orí àwọn tó ń ṣe orin àbáwọn tó ń ṣe orí ìtàgé, orí wọn máa wú.
Láti tún ṣe iṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. It's always good kí ayéèyàn tó máa sọ pé yes, ẹ kú iṣẹ́ lẹ́ẹ̀kan lọ́dún. So party tá à ń ṣe léyìn, get together tá à ń ṣe léyìn, a fi ń wú àwọn great thespians lórí ni pé ẹ kú iṣẹ́. Ó dẹ̀ tún wá dedicate fún àwọn àgbàlagbà, àwọn tí wọ́n ti above 50, àwọn ìyá wa, àwọn bàbá tó ti dá, tó ti bá àwọn bàbá Ògúndé ṣiṣẹ́, àwọn bàbá Jílẹ̀yẹ, àwọn tí wà ní iṣẹ́ tí tíátà ti pẹ́, gbogbo wọn ni wọ́n kóra wọn jọ lẹ́ni tí Àǹtí Doyin Àmọ́dù Mass Production tí wọ́n kó jọ tán ní pé kán wá gbádùn sáwọn ọlọ́run. So ojú re ni a fi ń wo, ojú re ni mo fi wò, because ó wà so interesting kí a rí gbogbo àwọn bàbá yẹn, ẹlòmíì tí ayé gan ò tẹ̀ rántí mọ́ pé ó ń ṣe, ó ṣiṣẹ́ tíátà rí, Àǹtí Doyin kó gbogbo wọn pọ̀ sójú kan. So inú wa dùn, a dẹ̀ enjoy ní ìfúnra wa.
Irú eléyìí ti ṣẹlẹ̀ rí, eléyìí tó dáa tó ṣẹlẹ̀ mọ́, Ọlọ́run dẹ̀ tó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lọ títí láíláí. Mo gbà pé ní ìta bá tó máa lọ ṣe dáadáa ọ̀pọ̀ bóyá kí o èèyàn náà lè ṣe bẹ́ẹ̀. Ọlọ́run nípa lórí àwọn ọmọ wa, ọmọ tó dáa ni àtòun àti gbogbo fámìlì ẹ̀ àtàwọn àbúrò rẹ̀ pátápátá.
Solówó kò sí tálíkà. A lot of my events máa ń sọ pé tí gbogbo wọn ò bá lè múra uniform, èèyàn kan máa wò ó pé à jàkáàdì lélẹ́yìí wọ̀, kíní kan lélẹ́yìí wọ̀, góòlù lélẹ́yìí wọ̀, we are all equal. Ilẹ̀ ńlẹ̀ kan náà ni gbogbo wa jọ ń lọ. So èmi mi like bíi ká máa ṣàbòsí ara wa, nítorí ó ti ẹ̀yà mí lẹ́nu pé àwọn tí wọ́n ń kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó yẹ pé wọ́n wà health conscious, ẹ má jẹja, ẹ má jẹran, ẹ má ṣe kinní kan, wọ́n sì kú náà ni. So kí ni a máa wá níra wa sínú nínú ilé ayé tó jẹ́ pé kò ń ṣe tiwa? Ṣe ti understand? So ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. Bible sọ kinní kan, ó ní love your neighbor as yourself. Nǹkan tí Quran, religion, nǹkan tó preach fún wa, òun ni nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bí bó ṣe nífẹ̀ẹ́ rẹ̀. Ìjọ tí ẹ̀yin gangan bá wo ra yín fúnra yín, kò ń ṣe pé èèyàn kan wọlé kan sọ pé ah, ara ilé ẹ ló ń bọ̀ yẹn, kò ń ṣe pé èèyàn kan ṣe kinní kan, ah, kinní kan. Ìjọ tẹ bá ti nífẹ̀ẹ́ ọmọlàkejì yín gẹ́gẹ́ bí ara yín, ìjọ yẹn lẹ máa wọ̀ọ̀run ẹ̀ bá máa lọ mọ́ṣáláṣí àbí church. Òun ni believe tèmi. Mi believe in religion that much, nítorí religion ti brainwash ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Mi máa ń sọ fáwọn èèyàn, mi tí kọ́lé ẹyọ kan fúnra mi, mi ò ń ṣe nǹkan tó lè mú mi happy bóyá mo nílé kinní kan, onílé 20, onílé 30. Bọ̀bọ̀ Access Bank yìí, dream home ẹ̀ ló kọ́ ilé tó yẹ pé kó wọlé, kó pàtẹ́wọ́, kílẹ̀kùn sí and everything, kò dẹ̀ súnú ẹ̀. So a fẹ́ bolé, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ralẹ̀, wọ́n máa ní Doyin ò like káwọn arúgbó máa kọ́lé. Kílẹ̀ kọ́lé ní èjì yín fún ẹ fẹ́ fílẹ̀ fọmọ? Ilé tó jẹ́ pé bẹ́ẹ̀ báyìí ń fílẹ̀ fọmọ, bẹ́ẹ̀ báyìí ń kú yẹn, àwọn ọmọ yẹn lọ ń tà, nítorí kò ń ṣe spec tiwọn nìyẹn. So kílẹ̀ máa wá para yín fún ní èjì yìí tẹ̀ ṣẹ̀ máa ralẹ̀? Ẹni tí ò bá ti ralẹ̀ di ọmọ bíi 40, 35 years, kí ló wá tún fẹ́ òjẹ́ fowó ẹ̀ jẹun? Kí lè bá káàkiri? Anyway, Ọlọ́run á jẹ́ kí gbogbo wa kí a fulfill dream ara wa o. Tèmi ní pé mi ò ń ṣe millionaire, díẹ̀ tí mo ní, mo wish láti share ẹ̀ kí gbogbo àjọ fi enjoy ẹ. Wo inú gbogbo wa ń dùn sí, kò sólówó, kò sí tálíkà láàrin wa. Nǹkan tá jọ ní òun náà lájọ ń jẹ. Àwa síbí nítorí ìfẹ́. Ebi tí ń pa ẹlòmíì gan látẹ̀kùn, kò ló pé àdóyin dẹ̀ la bá lọ kíní kan àti ìròyìn jẹjẹ. Ẹlòmíì tó bá báyàn lọ party, next day nǹkan tó fẹ́ lọ sọ ní pé wọn ò fún wa lóúnjẹ. Ṣé ẹ máa tún lọ bí òkú ẹ tún máa sọ yẹn? Ẹ ronú pé níbo làwa náà ń lọ, ọ̀rọ̀ oúnjẹ la tún sọ ní next day. So we have to think of a lot of things nílé ayé. Tá a bá bẹ̀rẹ̀ sí ní change the thought process wa, ẹ rí nínú platform, a máa sọ pé ẹ má ṣàdúrà àṣekúdórógbó. Tó bá jẹ́ pé àdúrà máa ń gba ọ̀rọ̀ Nàìjíríà là, Nàìjíríà ò ní sínú problem lára. Ó mì ní pé hard work 99%, àdúrà 1%. Bọ̀ ẹ̀yin kan, àdúrà yín 99%, ẹ máa ní pé kò sówó lọ́wọ́ mi. Báwo ló ṣe máa wà lọ́wọ́ yín? Ìgbà tó yẹ kẹ́ fi ṣe nǹkan tó máa mówó wá fún yín, àdúrà lẹ fi ń ṣe. Àbọ̀rọ̀ là ń sọ fún ìyá lúàbí àti bàbá lúàbí tó bá dé ní àdòdì. Thank you.
Mọ́mí, ó bá wù yọ̀ yín. Màmí, mo bá wù yọ̀ yín o.
Ah, ó lè rán yẹn lé.
DJ, irú èwo ló ń sọ yìí?
Tó bá ń gbọ́ òkú, Ó yá, tó bá gbọ́yàn tó point àwọn aládùn èyí.
Ah, ẹ má bínú. Ó yá, let's go,
let's go, let's go there. One, two, go.
Go. Irin yẹn ló kọ̀ sẹ̀. Orí ọ̀rọ̀ irin yẹn ló kọ̀ sẹ̀ jẹ́ kó tù irin.
Pass. Take it. Let's go. Pass, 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 pass. Ẹ pass o.
Ó ti sí òtù.
Ó lọ sí náà. Ah, ó máa ṣe o. Ẹ lọ jókòó. Ẹ lọ jókòó. The winner is the winner is winner. Oh, Mr. DJ, come down. Thank you.
Tèmi ní Mrs. Bímbọ́ Oyè, ọkùnrin àtobìnrin náà ní aṣọ aṣẹ́kù. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ nínú ilé, tẹ́ wò mí nínú ilé, mo wá tó aṣẹ́kù fún yín o. Àlàáfíà aṣọ aṣẹ́kù fún yín, ẹ̀mí gígùn aṣọ aṣẹ́kù fún yín. Ọ̀rọ̀ Doyin Àmọ́dù tó dá the Great Thespians sílẹ̀ fún wa, a lè sọ ọ̀rọ̀ rẹ̀ mọ́ o, torí pé ọmọ alábùbáríkà ni. Mo ti yé yín, á ní ọmọdé lòun, ọmọdé lòun. Ẹ ọmọ tó bá ti gbé ọmọ 50 sókè, ó ti dàgbàlagbà, má síbẹ̀síbẹ̀ ọmọdé ló ń pè rẹ̀ lójú àwa báyìí. Ó ti yé yín, lágbára ọlọ́ gbogbo nǹkan tó ń mí àti èyí tí ò ní tó wà lápáta Doyin Àmọ́dù kò ní dojúrú o. Ẹ̀yẹ wo owó èyí, wọ́n sọ fún wa kó máa lọ ṣe fàájì wa lọ́dún 30. Èmi wá wò pé báwo ló ṣe máa ṣe kínní. Àwọn tó wá láti Òṣogbo wà, àwọn tó wá láti Ìbàdàn wà.
Nínú àwọn èèyàn yín.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àwọn tó wá láti Èkìtì wà, wọ́n wá. Wọ́n tún pè pé Doyin, ṣé kí ní ìyá dẹ̀ ṣe? Ó ní màmí àtò, ó lóun máa ṣe, Ọlọ́run máa fún ṣe, Ọlọ́run fún ṣe o. Kò sí nǹkan tẹ́mi fẹ́ sọ pé mo fẹ́ máa ṣàdúrà fún Ọlọ́run fún Doyin ṣe ẹrù àgbà lóru pẹ̀lú ògbọ́n ọlọ́pàá kò ní wọ̀ ọ́ o. Àdẹ̀ ní wá Doyin tí ó yá alálùbáríkà nínú àgbo wá ṣe Doyin nìkan tó fi mọ́ àwọn àbúrò ẹ̀ pátápátá. Alájà bímọ tó dáa o, ikú ò ní pa wọ́n, kò wá ní kábàámọ̀ lórí àwa tó kó jọ lágbára Ọlọ́run. Àbámọ̀ bá ti ṣe lè kò ní kọ́ sí Doyin.
Bẹ́ẹ̀ ni la tún péjọ síbí lónìí tá a tún ṣayẹyẹ. Pàtí ìparí ọdún ni wọ́n ń ṣe fún wa lónìí tí gbogbo wa péjọ lónìí.
Eléyìí.
Gbogbo ẹ̀yin
Àwọn tá a bá péjú ṣe lé àápèjú ṣe so tẹ̀mí.
Bàbá, èyí tí Doyin wá ń ṣe yìí, àkójọpọ̀ yìí tí ò bá lé pé ò bá ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ àwọn òṣèré tí ò ti rántí mọ́.
Owó tó owó lè mí táwọn ìyàwó ti.
Ah, wọ́n ti gbàgbé ẹlòmíì pátápátá.
Àwọn ilé ìkọjá ìyàwó bí ọwọ́.
Doyin ló jáde ló sọ wípé àwọn bàbá sì fit in fúnṣẹ́ yìí. Ẹ má máa lọ kun ẹfun sórí àwọn ọmọ kéékèèké. Ó jẹ́ kí wọ́n mọ capability ẹnì kọ̀ọ̀kan, ó jẹ́ kí wọ́n mọ̀ paṣì wá ń ta. Irú èmi ń sìn, director ni mí, mò ń direct káàkiri, ṣùgbọ́n èyí tí mo tún wá direct nígbà tá a ṣe ẹrẹ series yìí, ó lágbára, almost 500 scenes ó láyà, èrò sì pọ̀ náà tá a yà.
100 scenes.
Bẹ́ẹ̀ ni, so inú mi dùn o wípé Doyin kó gbogbo wa jáde.
Nígbà tí òun ti á para mú eléyìí wá, iṣẹ́ tí wọ́n wá lọ́tún, iṣẹ́ tí wọ́n sì bá ìṣá.
Ṣé àmọ́ Kẹ́mi ti ń gbaṣẹ́ tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni iṣẹ́ tó wá ń jáde sí i. Bẹ́ẹ̀ ni, gbogbo ènìyàn níjọba ọ̀gá wa kan, Rémi Tọ́fì, ìgbà tí a ṣiṣẹ́ wọn tán, wọ́n wá ní, "Abbas, you are still there, I love you."
Nígbà tí wọ́n wo àwọn tẹ́ dá.
Bẹ́ẹ̀ ni, àràtọ́ Ọlọ́run dá tí kì í ṣe mi.
Tọ́lọ́run dá.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní, "Abbas, you are still there."
Bàbá, kò ń ṣe Doyin nìkan ni Ọlọ́run ní kí ọwọ́ ẹ̀ kọ́wọ́ ẹ̀ jí o láàrin àwọn òṣèré tíátà bíi tí o.
Ó nìkan.
Àwọn yòókù.
Ẹ jẹ́ ń dá yín lóhùn bẹ́ẹ̀, ẹ jẹ́ ń dá yín lóhùn bẹ́ẹ̀.
Ó yá, ó yá, ó yá.
Ẹ rí tí Doyin ṣe yìí, gbogbo ẹni tó bá tún ṣe lónìí, àwòkọ́ṣe ni.
Àwòkọ́ṣe ni.
Àwòkọ́ṣe ni. Bí ẹgbẹ́ wa ò ṣe é,
Wọ́n lé ọkàn pátápátá.
àwọn individual tí wọ́n lówó lọ́wọ́ tí wọ́n lè ṣe, wọn ò ṣe é, wọn ò rántí wa mọ́. Doyin ló jẹ́ wọ́n mọ́ tó rántí gbogbo alọ́kọ̀ọ̀kan. Ọlọ́run dẹ̀ nígbàgbé Doyin àti ìdílé ẹ̀.
Lẹ́bùn ọdún àṣẹ.
Kí wọ́n ní ìmọ̀ràn náà ní ìdáhùn náà gbé dání báyìí, kí ni ìmọ̀ràn ti ń fún wọn àtọ̀nà pé wọ́n yí lọ́wọ́ tó lè ṣe é, ṣùgbọ́n tí wọ́n ò ṣe, kí ni ìmọ̀ràn yín?
Sẹ́rí, tá a bá kẹ́yìn sọ́wọ́ ọ̀tún, tá a kẹ́yìn sọ́wọ́ òsì, tá a fi ẹ̀yìn ẹ̀yìn látọ̀yọ́ lọ délùú sẹ́yìn, ẹni tí ò ní yin ni ò ní yin ni. Gbogbo wọn tó bá lágbára tó mọ̀ pé o lè gbé àwọn àgbààgbà yìí, ìwọ náà ṣe fún wọn. What goes around comes around. Bá lọ bá lọ, àbá bọ̀ ni.
Èmi ni Alhaji Azeez Akànní Bello tí gbogbo yẹn mọ̀ sí Bàbá Sàámú nínú eré Kòtọ́gbọ́n.
Bàbá, ṣe ẹ ṣeré mọ́ ni àbí wọn ò pè é sí mọ́?
Ní báyìí,
Wọn ò pè mí sí mọ́ ni mo ń ṣeré, ṣùgbọ́n wọn ò pè mí sí. Àwọn tó bá nífẹ̀ẹ́ mi ló ń pè mí sí.
So ẹ sì eré gbà lẹ́ẹ̀kọ̀ọ̀kan?
Mo sì ń ṣeré kọ̀ọ̀kan mo ti dìde ara pé mo ń ṣeré ó gbé mi débí.
Ẹ tọ́ ọmọ ọdún mélòó báyìí sà?
Ọmọ 79 years.
79 years.
Kí lorúkọ ìyàwó yẹn?
Ẹni tó wá gbé tó ìkalẹ̀ Doyin Àmọ́dù, èrè lẹ́fẹ́ wí fún.
Doyin Àmọ́dù, Doyin Àmọ́dù, wàláì, Ọlọ́run ẹlẹ́sàn tó lè sọ lẹ́sàn rí sẹ́rí. Kódà gan lọ́wọ́lọ́wọ́ yìí, oore tó ṣe fún mi ní mo ṣe sọ̀rọ̀ yìí, Ọlọ́run bá mi sọ lẹ́sàn. Ó mú olómúnú mi dùn, ológbé mi débi. Torí tí bàbá tó yẹ kó bà mí nú jẹ́, ọlá ọrẹ tó ṣe fún mi ló múnú mi dùn tí mo débi. Ọlọ́run Olódùmarè yóò bá mi máa bùkún. Sẹ́rí kì bá ṣe mi nìkan ló ń ṣoore, kì í ṣe mi kan o, gbogbo àwa àgbà òṣèré ló ń ṣoore fún un. Tá a bá rí ẹ̀rí méjì ní iṣẹ́ wa yìí, àwa àgbà ní sọ́fà. Ọ̀pọ̀lọpọ̀ Doyin yìí o, kò jẹ́ ká jìyà, kò jẹ́ ká màlá, ó ń tọ́jú wa. Mo wá wá sí ọpẹ́ mi fún wa lọ sọ́dọ̀ ẹnìkan, òun náà ni Folúkẹ́ Dáramọ́lá.
Òun náà gbàgbé yín rárá.
Ó tiẹ̀ ó máa wá fún mi, gbóúnjẹ wá fún mi lé mi lóòrèkóòrè.
Folúkẹ́ Dáramọ́lá.
Ó máa ń gbóúnjẹ wá bá mi lóòrèkóòrè. Tó máa ń dùn mí nú. Òun ló mú mi máa Doyin Àmọ́dù. Ẹ wò ó, àwọn méjì, Folúkẹ́ Dáramọ́lá, gbogbo nǹkan rẹ̀ ní bàjẹ́, ìdùnnú ìdùnnú máa bá bí ó ti fà mí lé Doyin Àmọ́dù lọ́wọ́ báyìí, mo ti ń bẹ̀bẹ̀ sí gbádùn tó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ojú tó mi fi wo nǹkan dẹ̀ rí sí ni pé ó wà pa gan. Ó rí sí ni pé Ọlọ́run jẹ́ ká jèrè iṣẹ́ wa. Àwọn àgbàlagbà onítíátà, àwọn òṣèré tíátà tí wọ́n kó wá síbí báyìí, tí wọ́n kó wá flex ní tí èkó wá gbádùn ara wọn, tọ́lẹ̀ tó máa ní palliative tó máa ń fún wọn. Wà very very okay. Torí pé ẹlòmíì tó jẹ́ pé bóyá bó ṣe ṣiṣẹ́ ṣe láti ọjọ́ yìí láti kékeré ẹ̀, kò fi Ọlọ́run fi bẹ́ẹ̀ bless ẹ̀. Ọlọ́run tó wá rán ọ̀dọ́mọdé obìnrin kan sí wọn pé kó máa mú wọn happy, á fún wọn ní nǹkan tí ó bá jẹ́ pé irú àǹtí Doyin yẹn sìn, mo fi pé àwọn bàbá yẹn, àwọn ìyá yẹn, wọn lè ronú pàǹfẹ́ wá sí ti beach láti wá gbádùn lórí ọjọ́ òní. Bọ̀dú tó pé ó jẹ́ president Tampan ní UK, ó kọ́ àwọn àgbàlagbà yẹn jọ, ó ń ṣe dáadáa pẹ̀lú wọn. So bó ṣe gbé wọn wíwá yìí, ó mú ìkí wọn lively ni, ó jẹ́ kí wọ́n ní happiness. So happiness ìdẹ̀kẹ̀ ó máa ń jẹ́ Kẹ́mi yẹn gùn ni. So nǹkan tó mi rí bẹ́ẹ̀ orúkọ tí ní Alhaji Abdullahi Abọ́lájí ṣètò bá pàṣà òjíṣẹ́ ńlá fújì ọ̀kan lọ́mọ ọ̀gá ńlá oníbàjá bá mi.
Mi ní Ṣówọlé Olúwaṣe.
À ń pé wọ́n kó wá sí tìkù, wọ́n jọ wá jó, jọ wá gbádùn ara, jọ wá ṣe oríṣiríṣi fún ẹ̀tọ́ organize program ní ẹ̀ṣọ́ fún ẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àǹtí Doyin ni wọ́n kó gbogbo àwọn àgbààgbà yìí jọ nítorí pé inú wọn máa ń dùn láti máa mú àwọn àgbààgbà dùn, nítorí pé wọ́n fẹ́ kí wọ́n máa ronú. Wọ́n wá wò wípé nínú ọdún yìí, kí nìkan táwọn lè ṣe tí àwọn pípù yìí nínú wọn máa fi dùn, tí ara wọn máa fi yá, àti àwọn náà lè wọ̀ pé àwọn náà wà mọ́ àwọn àgbààgbà tó jẹ́ òṣèré, àwọn náà ń ṣe pàṣẹ lọ́tún, wọ́n ṣe lọ́sì, wọ́n dẹ̀ ń wò wọ́n online. So àwọn wà ní tó wọ́n ronú pé kí nìkan táwọn lè fẹ́ táwọn náà lè fi múnú àpípù yìí dùn, ókè jẹ́ káwọn organize ọjọ́ kan láti kó wọn wá sí òkun láti wá jẹ́ kí láti mú inú wọn dùn.
So láàrin àwọn òṣèré tíátà lẹ́yìn, ó yẹ pé mo nìkan ni Ọlọ́run gbọ́wọ́ sókè. Àwọn yòókù tí àwọn náà nǹkan lè ṣe eléyìí tí mẹ́sẹ̀jì ẹni fún wọn.
Nǹkan tí mo rí sí ọ̀rọ̀ yìí ni wípé kì í ṣe pé àwọn ọmọ yẹn náà wọn kì í ṣe àwọn àti Doyin jẹ́ ẹni tó yẹ pé Ọlọ́run fi ràn wá. Iṣẹ́ tí Ọlọ́run rán wọn ni wọ́n ń jẹ́, nítorí pé olúkálukú ló ṣàyẹ̀wò, olúkálukú ló ní iṣẹ́ Ọlọ́run kọ́ wọn. Àwọn Ọlọ́run dídì fi sí wọn nínú ni pé láti máa múnú àwọn arúgbó. Wọ́n ṣe wà ẹ́, wọ́n lè má jẹun láti àárọ̀ dalẹ́, wọ́n lè má ra aṣọ, but the kind of person tí mi àti mo fẹ́ lọ́wọ́ dáadáa, my lovely sister.
Wọ́n prefer káwọn àgbààgbà yẹn kọ́ jẹun káwọn má jẹun. Any penny tí wọ́n bá ṣiṣẹ́ bọ́yẹ̀ wà London tó ń ṣiṣẹ́ bọ́yẹ̀ lọ́dún lọ́sì, wọ́n máa make sure wípé owó tó ti ń gbà ní tó ti ń ṣiṣẹ́, wọ́n máa ná sórí àwọn àgbààgbà. Ẹ̀ka kan sì fẹ́ pé Ọlọ́run pọ̀ ní pé ókè mo dá ẹ nítorí àwọn àgbààgbà yìí.
Àwọn àgbà tí wọ́n torí ẹ̀ ṣe léyìí, àbábẹ̀rẹ̀ náà nípa wọn pé this thespian group yìí tí ò ní túká, tí ò ní bàjẹ́, kí ló ń fún àgbàlagbà yẹn?
Nǹkan tí màá sọ fáwọn màmá àti bàbá mi nínú thespian ni pé ọwọ́ ìfẹ́ tí àǹtí Doyin fi mú wọn, kí àwọn náà kí wọ́n tó bá ti lọ́wọ́ fọwọ́ fẹ́ yẹn mú wọn lọ́dọ̀ tó pé kò sí kí ẹ̀ka mi má gbéraga, ṣùgbọ́n lọ́nà tí sẹ̀tánì bá fẹ́ gbéraga kó wà nínú ẹ̀mí, kó fi ìfẹ́ wọ́n fi bá wọn lò. Bí àǹtí Doyin fìfẹ́ sí nawọ́ ìfẹ́ sí wọn, káwọn náà kan nawọ́ ìfẹ́ sí àwọn náà padà, kí wọ́n lè rí èrè yẹn ní ìkẹyìn, nítorí pé ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ ẹni tó bá forí tí ó kéré là ó gbà yìí. Orúkọ mi ní Ṣówọlé Olúwaṣeun Tèmítọ́pẹ́.
Eléyìí tí ẹ wá ṣe lókìkí yìí, ẹ tó gbèsè ìkàlẹ̀, kí lè sọ fún un?
Inú mi dùn pẹ̀lú ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ ẹni pé tó ni mo kọ́ bá wọlé orí fún mi ní gbogbo ìgbà náà kẹ̀bẹ̀rẹ̀, inú ẹnì kankan kò ní bàjẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Doyin Àmọ́dù. Wọ́n ní yìnyín ẹni lè ṣe mí. Ó jẹ́ ọmọ kan tó ní ìwà rẹ̀lẹ̀, tó dẹ̀ ní respect. Irú ọgbọ́n tó lò tí Ọlọ́run fún láti fi gbogbo àgbààgbà òṣèré, gbogbo àwọn èèyàn tí àwọn èèyàn wá ti gbàgbé sínú ilé tó jẹ́ àwọn àgbààgbà yẹn, tí wọ́n ti ẹ̀rọ fáwọn òtún jẹ́ nǹkan kan nú ayé mọ́, tí Doyin tó tún pè wọ́n padà pé ó tọ́ síbẹ̀ ni ó tún yùkú ń bẹ̀ fún wọn kọ́ má rora wọn, tó dẹ̀ ti pé gbogbo àwọn àgbààgbà yẹn jáde. Irú ẹni bẹ́ẹ̀ káàkiri yìí. Mo wá gbà ládùúrà fún Doyin Àmọ́dù lónìí wípé gbogbo ohun tó máa ń dáwọ́lé nílé ayé yìí, ó máa máa yọrí sí rere ni. Kò ní kábàámọ̀ pé bí lòun ṣe ṣerú eléyìí fún àwọn àgbààgbà yìí fún lágbára Ọlọ́run. Tó wá ń dùn nú ẹ̀, èyí tí ò dùn nú ẹ̀, lórúkọ Jésù, ọmọ òní lọ́wọ́ ìbànújẹ́ ti kọ̀ọ̀kan nú ẹ̀. Bó bá ṣe ń dùn báyìí ló máa máa dùn fún, bó bá ṣe ń ta báyìí ló máa máa dùn láti ṣe Èdùmàrè. Ọdún tó ń bọ̀ yá wá tún ṣe mú fún o. Ó ṣe ẹyẹ ẹ̀ ṣe ń fò lórúkọ Jésù, ẹyẹ òní sọjú o. Pléènì ò ní já àní gbọ́pọ̀ ẹ̀ lójijì o. Ọmọdé ló fi dálẹ̀ wá fàgbà ló pẹ́pẹ́pẹ́pẹ́. Àwọn òbí ò ní kábàámọ̀ lórí ẹ̀kọ́ kí ló kọ̀ wọ́n ẹni ìjọ fún. Àdúrà tí mo fẹ́ ṣe fún un. Ọdún tó wá ṣe lẹ́yìn kò ní ṣàṣemọ́ o. Tó bá tún lọ, ó tún kó wa bọ̀. Ó ń kó wa náà lóyìnbó tá a ti lọ ṣe bó lè ṣe máa rí fún ẹ. Torí èrú ọkọ̀ ẹ̀fẹ́ nìkan kan nìyẹn. Ọlọ́run ọba dẹ̀ bá wa gbà bẹ́ẹ̀. Gbogbo ẹgbẹ́ yìí tó wá kójọ yìí, àní yọbọ́ bí ọmọ wọ̀, àní sọnù bí òkò mọ́ lọ́wọ́, òun náà ní parẹ́ mọ́júmọ́ ẹnì kọ̀ọ̀kan. Ó ṣe máa rí yẹn. Bọ́lá Adésọ̀yà aka Àdùnní Ẹ̀jẹ̀.
Orúkọ mi ni Chief Mrs. Títílọlá Àjàyí Bẹ̀rẹ̀, tí gbogbo ènìyàn mọ̀ sí Jùmọ̀kẹ́ Elétekéte.
Ìyá wa, ẹgbẹ́ ṣe ètò yìí, kí lè sọ?
Àdúrà mi máa ṣe fún ọmọ ní Doyin ọmọ Àmọ́dù o. Nígbà tá a kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ Greatest Life, eléyìí ó máa ṣẹlẹ̀ rí. Ẹ̀dẹ̀ rò pé máa ṣe ṣe wà láyé ọmọ yìí ṣe. Ọlọ́run gbà fún ọmọdé tó ṣe bí àgbàlagbà, ó rí ṣe débi pé àní problem. Tí ọmọ ìbá rí pé ilẹ̀ fẹ́ tutù, á kàn tún dùn wá nù ní. Tó bá rí pé ilẹ̀ fẹ́ tutù, á kàn dùn wá nù. Wọ́n máa ń kó ìdùnnú sí wa lọ́kàn ní ojoojúmọ́ ní àwọn àgbà òṣèré rèé o, mi ò fẹ́ kọ́ ronú. Gbogbo ikú kéékèèké, àìsàn kéékèèké òun ò fẹ́. Oríṣiríṣi nǹkan ló ti ṣe fún wa. Ó lè tún yá kó tún wọ́n lọ sàn. Ó lè ní ká bẹ̀rẹ̀ sí ní ṣe, ó lè ní ká bẹ̀rẹ̀ sí ní sáré, ó lè ní ká máa jọ lóríṣiríṣi. Kò sí nǹkan tí ò ti ṣe fún wa. Ọlọ́run á san ọmọ lẹ́san rẹ̀. Ọlọ́run á san lẹ́san rẹ̀. Gbogbo tó bí sí òní nínú pọ̀ gbogbo tó bá tún pọ̀ báyìí ló di ọ̀ṣẹ́ ló sọ pé ayé ẹ̀jẹ̀ 2024 èyí tí ìbàjẹ́ 2025 alálùbáríkà.
Tí àwọn ènìyàn mọ̀ sí Bijos, tó jẹ́ general coordinator fún gbogbo àwọn Great Thespians.
Bàbá, eléyìí tó tún ṣe yìí, báwo ló rọrùn láti kú tẹ́lẹ̀ together?
Ìdí tí Doyin fi wálé, Doyin Amadu tó jẹ́ CEO Thespian, ó wò pé kóun wá múnú àwọn bàbá bàbá, àwọn ìyá ìyá tó kó jọ, pé kí inú wọn dùn.
As end of the year party ló ṣe wá pè pé ah, ó wù mí kí wọ́n Nàìjíríà kó nǹkan celebrate àwọn àgbààgbà òṣèré tá a ní ní Thespian. Àwọn rò pé ibo la lè lò tó jẹ́ pé bóyá bíi tí àwọn bàbá àwọn ìyá yẹn ti wá tipẹ́ àbí tó ti lajà pé ẹ jẹ́ ká lọ sí beach, la ṣe wá sí private beach pé ká wá celebrate àwọn elders wa ní industry. Ìdí nìyẹn tí a fi wà bíbá lónìí.
Sáà ó lè kó àwọn ìjọba yìí, àwọn àgbàlagbà arúgbó wà ní wọn o.
Bẹ́ẹ̀ni.
Báwo lè ṣe rí wọn manage?
Ah, ẹ ṣe mọ̀ pé tí àwọn bàbá àtàwọn ìyá tá a ní wọ́n ti dàgbà dé stage kan, nígbà tí wọ́n bá tún padà train ọmọdé ni. So àwọn bàbá tó yẹ pé a mọ̀ nígbà tí wọ́n wà lọ́dọ̀ ni tó fi di pé wọ́n dàgbà báyìí, so a ti mọ nǹkan tó fẹ́, a mọ nǹkan tó fẹ́. So pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run àti Doyin Àmọ́dù, àárín wọn manage dáadáa.
Bẹ́ẹ̀ a gbọ́ pé ẹ̀yin náà ti wọ́n ti lọ sí location sí, ẹ ti ṣe fíìmù padà.
Dáadáa.
Eléyìí oore wo ló ti mú wá fáwọn èèyàn yìí látàrí pé àwọn tí wọ́n ń ṣẹ́gbà ń ta?
Thank you very much. Nígbà tí a bẹ̀rẹ̀ Thespians yìí, Doyin kọ́kọ́ ṣe fíìmù fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni. Lẹ́yìn ìgbà yẹn la wá jókòó pé bí àwọn èèyàn wa ṣe ń dàgbà tí wọ́n ń kú àtàwọn ọ̀rẹ́ pé kò dọ̀jọ́ àrùn dóṣù pé ó lè má kẹ́ lómi kó tó di pé bóyá ọlọ́jọ́ máa dé, làwọn pé ẹ jẹ́ ká kú máa ṣe sinimá fún wọn. A kọ́ ṣe sinimá àkọ́kọ́ tá a pè ní Ọjọ́ Alẹ́, a ṣe yẹn a premiere. Lẹ́yìn ìgbà yẹn la ṣe wá ṣe series fún wọn pé kí wọ́n máa jókòó sílé. Nípasẹ̀ series tá a ṣe fún wọn yẹn tá a pè ní Ẹgẹrẹ Joint tó jẹ́ Ọjọ́ Alẹ́ series, ó ti wá di pé most wọn ti wá lọ sí location padà, àwọn èèyàn ti ń fún wọn padà, wọ́n ti ń pè wọ́n. Ó jẹ́ nǹkan tó jẹ́ nǹkan dùnú fún èmi tí mo jẹ́ coordinator wọn àti fún Doyin Àmọ́dù tó jẹ́ president TAMPAN UK tó wá jẹ́ CEO Thespian ní Nàìjíríà bíbá yìí. Ó jẹ́ nǹkan tó dùn wá fún wa nù púpọ̀ wípé àwọn bàbá yìí wọ́n ti lọ sí location, wọ́n ti ń lójú wọn dáadáa padà.
Lára àwọn àgbà òṣèré tí wọ́n ti darapọ̀ mọ́ ìjókòó yìí, kí ni mẹ́sẹ̀gì fún wọn?
Kódà a ní wọn tí ó pọ̀ dáadáa, a ní àwọn kan tó jẹ́ pé bóyá torí pé náà wọ́n jìn náà ṣe lè wà lẹ́kọ̀ọ́ bíbá yìí lónìí, tó yẹ pé bóyá Ìlọrin, aláwọn tó wà Ìlọrin náà bíbá yìí, aláwọn tó wà láti Òṣogbo, a ní láti Kwara, aláwọn tó wà láti Kwara, Ìlọrin, Ọ̀fà, káàkiri bẹ́yẹ ìlú Ìbàdàn, Ogun State. So àwọn kan wà tó yẹ pé wọ́n rò pé àwọn tó ti wà ń ta pé àwọn máa wá míì tí wọ́n lè wá. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn tó jẹ́ gbàgbà tí a tún ní tó wà mẹ́, àwọn tó pé Thespian 60 upward ni, àwọn tó ti pé 60 pé báwọn èèyàn ti pàtì, àwọn là ń ṣàjọ láti kójọ láti máa jẹ́ kí wọ́n smile again, kí ni wọ́n dùn padà. So ìdí ní ìtàbí kó wọn jọ, which is àwọn tí wọ́n ti jẹ́ wọn náà, a ṣe ń look fún àwọn míì, àwọn míì wọn àti ẹ̀gbọ́n wọn mọ́ làgàbá ṣípa àwòrán ògùn sìn àti ní wọn ti pẹ́. Ó tó dé bàbá Àgbákò kú, inú mi dùn pé inú ẹgbẹ́ ni bàbá Àgbákò wà wọ́n fi kú. Ní Àmọ́dù dẹ̀ ṣe ìtọ́jú wọn títí títí di láàṣẹ ó kú ọ̀la tí a bá yẹn máa kú, àṣìbá wọn sọ̀rọ̀ tájọ ṣe conference call àti dọ́tà wọn tó pè ní ìwà àti Doyin Àmọ́dù tá dẹ̀ mọ̀ pé ọjọ́ keje ọlọ́jọ́ máa dé. Kó tó dìgbà yẹn gan, 2 weeks sígbà yẹn, everywhere ní Doyin máa ń gbé wọn lọ sí hospital for check up, àtàwọn táwọn mọ̀ pé wọ́n ti 70, 70 plus, 80 láàrin wa, a máa ṣe ètò àti ṣe check up fún ọ. Tẹ́ bá rí ẹ máa rí pàtó ìfẹ́ àwọn kan oògùn pé nǹkan tó bá nídìí bẹ́yẹn, wọ́n á wá complain fún àlè ara wọn. So à ń ṣe lásán ní ká fi òní ká fi múnú wọn dùn, kí wọ́n jó, kí wọ́n yọ̀.
So àwọn tí wọ́n wá tí join lẹ́rẹ̀ nídìí wọn, kí ló lè fi kọ́ àwọn báwọn ẹ̀rẹ̀ báwọn ẹ̀rẹ̀ join yìí?
Àwọn tí wọ́n bá tí join tó jẹ́ àgbàlagbà thespian ní industry wa ní Nollywood lápapọ̀, both English and Yorùbá, wọ́n lè gbìyànjú láti get nọ́mbà mi. Tí wọ́n bá tẹ̀lé get nọ́mbà Adédoyin, wọ́n get nọ́mbà mi tó jẹ́ coordinator wọn. So mi mọ̀ náà lè forí ọ̀fọ́ yẹn fi nọ́mbà yẹn lẹ̀. Wọ́n chat mi.
Ẹ sílẹ̀ ẹgbẹ́ nọ́mbà yìí.
Nọ́mbà mi ni tó lè pè mí sí ni 0023504653, lẹ́ẹ̀kan sí 08023504653. Ẹ chat mi, ẹni má pè, ẹ chat mi, mo kàn máa ní láti rí àwòrán yín kí mẹ́ tó ń bá mi sọ̀rọ̀. So definitely I'm a hard sí thespian láti darapọ̀ mọ́ wa. Ẹ ṣé púpọ̀. Orúkọ mi ni Sábà Kamorudeen Radical.
Bàbá ó gbàgbé wá fúnlé mi, ó gbàgbé wá fúnlé mi, ojú ọ̀lẹ́ fi wò ó, báwo lẹ rí sí?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sẹ́ni àwọn mẹ̀láyà Ọlọ́run máa ń rán àwọn kọ̀ọ̀kan wáyé nígbà míì, wọ́n wá sí àwọn iṣẹ́ kan. Lára àwọn tí Ọlọ́run rán sí àwọn àgbààgbà òṣèré òun ni Tóyìn Alájà.
Much. Ọlọ́run ló sí àwọn àgbààgbà òṣèré pé àwọn bàbá yìí ti ń jìyà bọ̀ látijọ́ yìí tó ń kéré, ṣé wọ́n ṣe máa jìyà ẹ́ kú? Ó wá débi kan, wọn ò lò wọ́n sí fíìmù mọ́. Ọlọ́run wá rọ sí wa láti sì bẹ̀rẹ̀ sí ya fíìmù. Ó fẹ́ tàwọn àgbààgbà yìí kan ló lò tó lè máa múnú wọn dùn. Láti gbà tó dẹ̀ ti ń ṣe gbogbo àwọn àgbààgbà, the great western, àdúrà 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 là ń ṣe fún lágbára Ọlọ́run kò ní kábàámọ̀ láyé. Àwọn òbí àjèrè ẹ̀, òun náà jèrè ọmọ. Ibi tó retí oore sí, ibi tí ò retí oore sí làwọn á ṣe fún. Sọ tó wá ní lọ́kàn tó tún fẹ́ ṣe fáwọn great western, ó lọ pé December ẹ̀yin bàbá mi ẹ̀yà mi èdè ìwùjọ yìí ẹ̀ka máa lọ bìtì mo fẹ́ máa mú ní àwọn bàbá yìí ní 10 years, 5 years kò tó bá bìtì ní. But today they are happy, they are very very happy. Wọ́n máa rí irú eléyìí ṣe lẹ́mẹ̀ta lẹ́mẹ̀rin lọ́dún, ẹ̀mí wọ́n máa bí. So Ọlọ́run ló fi rọ́jò yìí, Ọlọ́run á dẹ̀ sọ lẹ́sùn.
Àwọn èèyàn yòókù náà táwọn ní àǹfààní wọ́n ní owó tó lọ́lá tó lè ṣe lélẹ̀ lẹ́sìn ìṣẹ̀lẹ̀ ní.
Sẹ́ni ẹlòmíì wọ́n bí sílé ayé kó ṣe rere, ẹlòmíì wọ́n bí sílé ayé kó ṣe dáadáa, ẹlòmíì lọ́wọ́lọ́wọ́ ogún 10,000 kò lè rà, ó dẹ̀ ní 50 million látàwọn nítorí pé wọ́n láwùn fúnra ẹ̀. Èèyàn tó lóun ò bá ti dá ẹgbẹ́ kó máa ṣe fún yàn kò lè ṣe é. Ọlọ́run ní ìdí dáhùn ó ṣe dáhùn náà ló dá Kúnlé Afọ́d. Yes, Kúnlé Afọ́d ti gbọ́dọ̀ bí ẹ̀mẹ́rin tó dẹ̀ kúnú mi jù. Tí a bá wá rí àwọn ọ̀dọ́ tí wọ́n ṣe orúkọ báyìí, àwọn àpapọ̀ òṣèré tí wọ́n máa dùn fún wa. Ẹ wá rí wọn lórí TikTok, wọ́n ra mọ́tò 50 million, wọ́n sì lé 300 million, wọ́n ṣe gbogbo ẹ̀ máa fúnra wọn lórí. What are the contribution they have done for the great gospel? Àwọn bàbá tó ń bá lẹ́nu iṣẹ́ yìí àtàwọn ọ̀yá yìí, kí ni wọ́n ṣe fún wọn? When they came, when they started the film industry, they were nobody. Wọ́n lè dárúkọ bí méjì mẹ́ta nù wọn. They are nobody. Wọn ò ní mọ́tò, wọn ò ní kẹ̀kẹ́. They are great today. Ẹ wọn believe náà iná lè lóore tàbí ṣe fún àwọn lọ́la. They don't believe it. Ní àná òun lọ sí sinimá, ó lọ sí lọ́tì film, ó lọ premier, àná òun aṣọ tó wọ̀ yìí 1 million, aṣọ tó wọ̀ yìí 800,000. Must we continue to oppress ourselves? We don't need it. Look at things very useful. Aṣọ tó bá wà ní àjọ máa wọ̀ ni. She's living a happy life. Gbèsè ayé ẹ̀ better jù tiwọn lọ. Kò kọ́ máa ń ṣọ. Kò sú ara ẹ̀ gbélé tó ń kọ́ Lẹ́kì ni. Ilé tó ń kọ́ Banana Island ni. Kò sú ara ẹ̀. Ẹ̀kọ́ tó ń ṣe sí gbèsè ayé àwọn èèyàn. Ìrandíran ẹ̀, ọgbọ́n ẹ̀, wọ́n máa kà á, wọ́n á jèrè ẹ̀. Bẹ́ẹ̀ lómi, á ṣe akú, ó ti parẹ́. Torí ìgbà tó yẹ kó ṣe fáwọn èèyàn wọn ò ṣe. Odò olówó, àwọn tó jọ wà ní ebi ń pa wọ́n, àwọn tó wà síta ebi ń pa wọ́n. Àwọn ló fẹ́ ṣe birthday, wọ́n kó gbogbo ẹ̀ lọ sí motherless baby o, ó wà lọ ya fọ́tò, ó donate rice, ó donate ó wà ń post ẹ̀. Ṣé ó ló ṣe? Ó ní kọ́ ló ṣe. Your neighbors are there suffering. Your immediate families are there suffering. Ìṣe ogún kan nù àbí méjì tó rọ lọ school. Àwọn ọdẹ ní flamboyant life yìí. Ẹ bèrè pé ọmọ ẹbí wọn mélòó ni wọ́n fún scholarship. Láti ibẹ̀ má ẹ má sanwó fún ọmọ yìí mọ́ o. Ọ̀dọ̀ mi ní kẹ́kẹ́ wá gba 500 lọ́dún. Àtẹ̀tọ́rìtì. Wọ́n náà ẹbí tí wọ́n ń jò. Wọ́n náà ẹbí tó ń gbé lórí pàánù. Wọ́n support wọn. Wọ́n sọ flamboyant life. Wọ́n oppress. I don't believe in them. Tó bá wọn sọ 30,000 tí bá ra òkìríkà 5,000 aṣọ láṣọ wọ̀. They are not living natural life. Ẹ kí mi àwọn náà fún ẹ Brazilian hair yìí 800 lélẹ̀, bàtà yìí 600. It's not rubbish, gbogbo ẹ̀ 6 feet. Wàláì ẹsẹ̀ mẹ́fà ni. Ẹ jẹ́ ká ṣe kọ́ táwọn generations máa rántí. Let's make people happy. Let's put smiles in people's face instead of
Florence Abiola Ògúnlẹ́yẹ Ayajimaliu.
Èyí tí a wá ṣe nílé ni ẹni tó gbètò ìkalẹ̀, ojú ò lè fi wò ó, irú èèyàn wo gan Doyin Àmọ́dù?
Èèyàn dáadáa ní Doyin Àmọ́dù o. Ṣé mọ̀ pé nínú àwọn eléré wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ ni ìbá sí jókòó sílé sí ìbá sí ní stroke. Àmọ́ tẹ́lòmíì máa máa ronú tó jẹ́ pé ìgbà míì tó bá ti bọ́ sórí platform àbí ó ní occasion kan tá a lọ, èèyàn kọ́kọ́ máa gbàgbé ìrònú ná. Ẹ wo gbogbo bí gbogbo wa ti ń ṣe níbí látàárọ̀. So ó kó àwọn èèyàn mọ́ra. Ọmọ dáadáa ni Ọlọ́run á bá mi ṣe nínú iṣẹ́ ọmọ náà, kò ní ṣẹ́kú lágbára Ọlọ́run, ànímọ̀ sàárè ẹ̀ lágbára Elédùmarè. Èèyàn dáadáa ni Doyin Àmọ́dù.
Àwọn míì náà tí wọ́n tún wá ní chéńjì lọ́wọ́, wọ́n ní lẹ́nu àwọn òṣèré tíátà lọ́kùnrin lóbìnrin, ìmọ̀ ọlọ́fẹ́ gbà wọ́n lórí ètò báyìí.
Ẹ ṣe rí àwọn tí wọ́n ní change lọ́wọ́ nínú àwọn onítíátà tó jókòó tó tóbìnrin, wọ́n rí lára àwọn náà tó ń ṣàánú o, bọ̀ ọ̀nà sí kálukú gbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ṣe tiẹ̀ ló ṣọ̀tọ̀ọ̀tọ̀.
Kì í ṣe gbogbo èèyàn ló lórí kókó kó èèyàn mọ́ra, àmọ́ tí ẹ bá wà ràn lọ́wọ́ dọ̀dọ̀ ẹ̀ á ṣe é. So bó ṣe jẹ́rìí nìyẹn. But àwọn tí ó bá jẹ́ pé ó kù díẹ̀ káàtó túmọ̀ kì í fẹ́ ṣe ìrànlọ́wọ́, wọ́n lọ máa wọ́n fi eléyìí kan fi ṣe àpò àríkọ̀ṣe bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe.
Alàgbà Tọ́pẹ́ Fátúrótì tí gbogbo èèyàn mọ̀ sí Ògìdán.
Bàbá, èyí tí ẹ wá ṣe níbí lẹ́yìn, kí ẹ lè sọ nípa Doyin Àmọ́dù tó gbé tò ilẹ̀ àti Junior Entertainment?
Alálùbáríkà ọmọ gidi ni Doyin Àmọ́dù, because téèyàn bá wo sùnsùnsùn tó worú, tó bá wo àwọn àgbààgbà òṣèré tó wà nínú Great Thespian platform yẹn, àwọn tí wọ́n ti fìgbà kan lògbà ni wọ́n o, tí wọ́n ti fìgbà kan lògbà tí wọ́n ń rè nígbà yẹn, ṣùgbọ́n tó táyé mọ̀ dáadáa, tó yẹ pé táwọn náà bá sí ní sínú sinimá ìgbà náà, àbí táwọn bá fíṣọ̀ lórí stéèjì ìgbà náà, kò tíì pé táwọn èèyàn ń kówó lé wọn lórí.
Táyé mọ̀ dáadáa. Fíìmù náà dúró.
Ṣùgbọ́n nígbà tí era míì dé, and the most of them analog era ni wọ́n, analog, nígbà tí tíátà ò tí ì lówó lórí sí tó bó ṣe rí i. So nígbà tí digital era wá dé, unfortunately for them, majority of them wọ́n bench wọn sínú ilé. So wá wá lọ máa wọ́n producer, àwọn ọmọ kéékèèké producer wá wá lọ máa kun ẹfun sáwọn youth ara wọn lórí, wọ́n máa ṣàgbàlagbà fún wọn. Wọ́n wá pé ilẹ̀ Alhaja Doyin Àmọ́dù, how do you come about this dream? Ṣé vision ni? Ṣé dream ni? Àbẹ́yẹ̀ kan pè é sọ fún àbóyè ọkàn imagine ẹ̀ pé gbogbo àwọn bàbá yìí, ìyá yìí, kò dẹ̀ yẹ kán dákẹ́ sílé kú báyẹn o, ó dẹ̀ yẹ kí n kó wọn jọ, let me look for an avenue tí màá fi lè padà múnú wọn dùn. So Doyin Àmọ́dù as ó ṣe nǹkan kan nínú entertainment industry tó yẹ pé, because ẹ jẹ́ kí n sọ ọ̀dọ́ kan fún ibi tó wá gbà ṣe kínní yẹn tó fi dùn mọ́ èmi personally, I'm a principled person. Ibi tó gbà ti mú èmi mọ́lẹ̀ gan tí mo fi nínú, I have to support this concept, ni wípé kò fi tẹgbẹ́ ṣe o. It's not the issue of bóyá ọmọ ẹgbẹ́ TAMPAN àbí ANTP àbí ambassador tí mọ̀ kí ni, no, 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 no.
ANTP lẹ́nìkan, Fíjúmọ̀ lẹ́nìkan,
Tó bá ṣáà ti jẹ́ àgbà òṣèré, and before you can be added to that platform, wọ́n láti, because òun bí òun àbóyá ọ̀dà pé òun àti èèyàn kan péré ló jẹ́ admin, and we are almost 200 on that platform, almost 200.
fẹ́ wà lórí ẹ̀.
Tó tó lè add ẹ wọlé, tó bá wọ́n máa ṣe ìwádìí ẹni yẹn pé ṣé ó ti tó àgbà yẹn ṣá.
Olè tó ní ó ní gbèdéke, ó ní éèjì, kí ni éèjì yẹn?
Ó ní àwọn onígbègbè, ó ní èjò. At least kò sẹ́ni but anything from 15 and above, and at least 35 on stage, at least 50 and above by age, and 35, yeah, is on stage, tó yẹ pé kò sí pé wọ́n yiri ẹ wò, even 40 àrí 50 years by on stage, you know what.
35 years of age.
So at least, so being the admin, ó ní á ṣèwádìí ẹni yẹn, tẹ́ bá send nọ́mbà sí pé ẹni àgbà òṣèré ni, ó ní alóhùn ti gbọ́, ó máa wá lọ ṣèwádìí ẹni yẹn láti àwọn ọmọ kéékèèké, àwọn young person kan wà lórí platform yẹn, wọ́n jẹ́ ọmọ àwọn àgbà òṣèré tó ti dolóògbé. Ẹtúgẹ́ẹ̀tì tó ṣe yẹn.
Kí làwọn yẹn wá ń bẹ̀?
Wọ́n represent bàbá àbíyàwó ni, ọmọ bàbá aṣọ Olúmọ Àgbákò ó wà ń bẹ̀ báyìí torí pé bàbá ẹ̀ ti kú.
Kó tó di pé bàbá kú, bàbá ló sọ pé ká bá fọmọ òun yẹn síbẹ̀ torí bàbá ò lè wà active.
Pẹ̀trol gbogbo ẹ̀.
So bàbá ń kí wa tú ọmọ ẹ̀ yẹn. We have this bàbá wọ́n tó márùn, mẹ́fà, méje bẹ́ẹ̀.
Bàbá.
Ayé tó jẹ́ àwọn àgbàlagbà tó yẹ pé wọn ò lè operate fóònù mọ́, but torí pé wọ́n Doyin mọ̀ pé irú wọn láti wà ní, á ní kí wọ́n mú nọ́mbà ọmọ wọn sílẹ̀. So ọmọ wọn yẹn, táwọn yẹn bá fẹ́ sọ̀rọ̀ sílé, through fóònù ọmọ wọn sọ̀rọ̀ sílé.
Ẹgbẹ́ yìí gbogbo wa rí yìí, oríṣiríṣi ẹ̀rọ ló wà ń bẹ̀rẹ̀ wọ́n, àwọn tó ti darúgbó, tó ti dọmọdé padà, báwo ni a mánéjì wọn?
Bẹ́ẹ̀ni, Ọlọ́run fún Doyin Àmọ́dù ní orí ọ̀fẹ́ láti manage wọn. Irú ẹ̀ lẹ́rí lónìí látàárọ̀. You can see how he cares for them. Mi tí ìrírú ẹ̀dá ọmọbìnrin yẹn rí, because on a serious note, a bá rí irú Doyin Àmọ́dù ní entertainment industry like three, four or five, because ọ̀nà tí Doyin Àmọ́dù gbà ń fi ṣe tiẹ̀ ó yàtọ̀ sí tàwọn kan o, but mi ní dárúkọ àwọn yẹn. Àmọ́ àwọn tí wọ́n ń gbowó from NGO, from another organization, kìíní kan bẹ́ẹ̀ yẹn, but owó ó máa làágùn, á sweat, á ṣiṣẹ́, owó tó ń rí nídìí iṣẹ́ tiẹ̀ fúnra ẹ̀ òun ló ń ná fáwọn bàbá àtìyá ẹ̀.
Ló wá ná fún wọn.
Ààrẹ ni tó kọ́lé fún o, ààrẹ ni tó ń take medical bills ẹ̀, ààrẹ ni tó yẹ pé ó mọ̀ pé ó ti rẹ ẹnìyẹn, kò lè tọ́ ọmọ mọ́, tó ń bá tọ́ ọmọ ẹ̀. So many àwọn kan, every month ó níye tí wọ́n ń gbà salary pé stipend, ẹ má ṣáà ẹ má rojú, ẹ gbà every month, month ending. So àdúrà tá a lè ṣe fún ó ti ṣe nǹkan tí ó nítumọ̀. So kò sí nǹkan tí anybody lè sọ Doyin Àmọ́dù ju pé ká gbàdúrà fún pé Doyin Àmọ́dù, lágbára Ọlọ́run ò ní ṣẹ́kù, ó máa dàgbà á dògbó.
Àmì bàbá, àmì Ọlọ́run.
Jumi Entertainment, ọmọ tó ṣe é mú yangàn fún òbí ẹ̀ ní Jumi Entertainment. Jumi ní ó kéré sí Doyin Àmọ́dù, bọ̀ ó ṣèṣe àgbà. Kò sí nǹkan tí Doyin Àmọ́dù ń ṣe tí Jumi ò kì í support ẹ̀gbọ́n ẹ̀.
Àwọn parúṣẹ̀ sílẹ̀ ní.
Ẹni ó máa tó yányán ni o, ó máa Jumi máa ń dára gan, jokes apart, ó ń dára gan, ó ń ṣe dáadáa fáwọn èèyàn gan, tó jẹ́ wípé ṣàmọ̀ bí Doyin ṣe ń ṣe yẹn, tí ò bá tún rí supporter ṣàmọ̀ lórí platform yẹn, ìgbà míì wọ́n kàn sọ pé láti just to cash for, wọ́n kàn ní àwọn àgbàlagbà, ẹ wo bàbá lẹ́ni, ta ló lè yín mú afẹ́mẹ́ni tó lè yín mú jù, ta ló lè sún pé kó máa yín mú at the same time.
Àwọn parúṣẹ̀ sílẹ̀. Ó lè bẹ́ẹ̀ rẹ̀ ẹ́.
Abádìbò lọ yàgò oníkálukú abẹ. At the end, àwọn lè jẹ́ Jumi, ó lè jẹ́ inú àwọn àbúrò Doyin míì àtàwọn ọ̀rẹ́ ẹ̀ bẹ́ẹ̀. The next thing, wọ́n dẹ̀ ní wọ́n fún wọn 10,000. Chairman, just like play play, so many times bẹ́ẹ̀ tí mo lè kà, because I happen to be one of the main in the something.
Bàbá bó ṣe wá rí sà, àwọn tí wọ́n ní lọ́wọ́ tó ní láárí táwọn náà lọ́gbọ́n dáná òṣèré tíátà tẹ̀ ń ṣe yìí, ìmọ̀ ilẹ̀ náà ní fún olórí eré tí mo ṣe yìí.
Ìmọ̀ràn tẹ́mi lè ní fún ọ ni pé kán torí Ọlọ́run, káwọn náà wo àwòkọ́ṣe rere tí Doyin Àmọ́dù ń ṣe, káwọn náà ṣe tó gbìyànjú. Mi ì fẹ́ dárúkọ àwọn tí ò ṣe dáadáa, mi ì dẹ̀ fẹ́ dárúkọ àwọn tó ń ṣe dáadáa for very special reason. If not, mo lè dárúkọ èèyàn méjì sí mẹ́ta ní inú òṣèré, ẹgbẹ́ òṣèré mò ń sọ, tíátà Nollywood, tó ń ṣe bíi ti Doyin. Ó lè má tó ti Doyin, bọ̀ wọ́n ń ṣe bẹ́ẹ̀ lábẹ́nú.
Wọ́n ń gbìyànjú. Àwọn ìpínlẹ̀ àfọ́ọ̀dù, ẹgbẹ́ tó ń bá ń dárúkọ.
Mi ò dárúkọ, èyí lẹ dárúkọ.
Àwọn ẹgbẹ́ bá ń dárúkọ, àwọn ìpínlẹ̀ àfọ́ọ̀dù, àwọn bí Folúkẹ́ Dáramọ́lá tó náà ń ṣe.
Ọdúnládé Adékọ́lá kọ́? Ọdúnládé Adékọ́lá, ẹ jẹ́ ká fi mọ̀ bẹ́ẹ̀.
Fẹ́mi Adébáyọ̀ nǹkan tó náà ń ṣe.
Fẹ́mi náà bẹ̀rẹ̀ sí í ṣe báyìí. Fẹ́mi sọ, kò ní ìdìpá nǹkan sọ, Fẹ́mi fúnra ẹ sọ wípé irú nǹkan tí Doyin àbí Doyin ṣe, tí Folúkẹ́ Dáramọ́lá ń ṣe, tí Ọdúnládé ń ṣe, òun náà bẹ̀rẹ̀ sí í ṣe irú ẹ̀. Ọlọ́run máa ràn lọ, ó sọ bẹ́ẹ̀ láìpẹ́ yìí, 2 years ago, nígbà tí ọdún ṣe.
Ó sọ bẹ́ẹ̀. Ibrahim Chatta ńkọ́?
Ibrahim tí ìbẹ̀rẹ̀, Ọlọ́run ràn lọ́wọ́.
Láti Balógun méjì ńkọ́?
Kò tí ìbẹ̀rẹ̀, Ọlọ́run ràn lọ́wọ́. Èrò tí mo sọ, wọ́n lè máa wá nǹkan fáwọn èèyàn lábẹ́nú, but I don't know. Wọ́n yẹ káwọn náà gbé ní ìgbé tí Doyin gbé tiẹ̀.
Káyé rí, káyé rí,
Packaging. Ọlọ́run kan fẹ́ kí òun ṣoore fún ẹ, kó dúpẹ́ ní gbangba fóun.
Ọlọ́run kan fẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́run bá ṣoore fẹ́ dà, tó o bá bọ́ sí bóyá mọ́ṣáláṣí àbí church, kò yíra lẹ ní gbogbo èèyàn. Gbogbo Ọlọ́run, Ọlọ́run kó mi yọ o.
Ojú testimony
Ọlọ́run ní Ọlọ́run lè má dùn láti ṣe nǹkan míì fún ẹ. So gbogbo wọn tó bá nírú ẹ̀ lọ́kàn kan, package ẹ̀. Ẹ wo Kúnlé Afod, ẹ wo level tiẹ̀ tó fi ń ṣe surprise ló fi ń ṣe. Awo àgbà kan tó ti fẹ́ jẹrà sílé, akàn abẹ́rẹ́ nọ́mbà, akànṣàdédé débẹ̀ nìyẹn nílé lójijì.
tí ó jẹ̀ ní lérò.
Iye kan máa wò pé ta lè lé àwọn òun ní bàbá.
Ẹ pẹ̀lẹ́, kíní kan adẹ 1 million, 2 million fẹ́nìkan bẹ́ẹ̀ nígbà. So ẹgẹ́ tí mo sọ bẹ́ẹ̀. So àwọn tó kù tọ́lọ́run gbà fún, tọ́lọ́run gbà gbogbo wọn.
Bàbá
Ọlọ́run ṣe.
Ẹ̀ka lẹ́sà.
Ó bàbá mi, ẹ kalẹ́.
Orúkọ tí ilé ìfẹ́ yà.
Orúkọ tèmi ni Adébísí Fàṣàkín, tí gbogbo ayé mọ̀ sí Abra ọmọ Alúwẹ̀, bàbá Mukúrò.
Èyí tí ẹ̀ ń ṣe ní látàárọ̀ yìí, ẹ tó gbèsè ìkalẹ̀ ìwé ọ̀gbọ̀n Doyin Àmọ́dù fún òṣèré tí àtẹ̀jẹ́ àgbàlagbà lásìkò yìí.
Well, in fact, Doyin Àmọ́dù tó gbé the Great Thespians kalẹ̀, ó jẹ́ ọmọ tó lóye, tó nífẹ̀ẹ́ àgbàlagbà, tó ní gbogbo àwa àgbàlagbà tá wà nínú eré sinimá lọ́gbà ti bẹ̀rẹ̀ tíátà láti bẹ̀rẹ̀, tó kó wa jọ, tó wá rí pé ọdún parí, ọdún parí, ó ti kú jọ́ mélòó kan kó parí, ó wá ní òun fẹ́ ká gbádùn ara wa, pé ká máa bọ̀ wá sí Elégùṣì Beach ń bí báyìí. Doyin Àmọ́dù ọmọ gidi o, ọmọ kan sí 25 ọmọ tó ṣe yàn gàn láwùjọ ni. Then Doyin Àmọ́dù bó ṣe wà yẹn, àwọn àbúrò ẹ̀ wọn kì í fìgbà kan lẹ̀, màmá tó bí gan àyà kì í fìgbà kan sílẹ̀. Nínú àwọn àbúrò ẹ̀ ní Jumi Entertainment, Fatima àti gbogbo wọn sákọ́, gbogbo family wọn tí wọ́n fi Great Thespians sílẹ̀ nígbà kọ̀ọ̀kan.
Ilé tó ń ṣe ìsà, kí ni ìmọ̀ràn náà tí àwọn náà ní agbára yìí láàrin àwọn òṣèré tíátà yòókù náà tọ́lọ̀ ń kẹ́, kí ni ìmọ̀ràn yín fún wọn?
Wẹ́ ẹnìkan ló máa ń kọ́kọ́ bẹ̀rẹ̀ kankan, tẹ́lòmíì náà máa tún tẹ̀lé, tó náà máa ṣe irú ẹ̀. Mo ní ìgbàgbọ́ tí àwọn náà bá rí, àwọn náà wò ó pé ah, ẹ jẹ́ kí èmi náà tún gbé ìgbésẹ̀ kan, ó lè jẹ́ lọ́nà míì o fún àwọn àgbàlagbà. Ṣàmọ́rú nǹkan bẹ́ẹ̀ yẹn bó ṣe ń kó wa jáde yìí kì í jẹ́ kágbàlagbà kó kú. But tó ra being an actor, tí ẹ̀ bá jókòó sílé tí wọ́n pín sí nǹkan tí ò ṣe nǹkan kan, nǹkan míì lè ṣẹlẹ̀. From there, I'm sick. Ṣé you understand? But well, what I'm trying to say ni pé mo mọ̀ pé àwọn tó kù tí ó bá rí nǹkan tó ṣe, àwọn náà tún gbègbèsè.
Orúkọ ilé ẹ̀kọ́ sí.
Orúkọ mi ni Adébísí Fáṣákin, Abraham Alúwẹ̀.
Ọlọ́run náà rẹ̀ ọ̀tún múlò ẹ̀ka sí inú bàṣẹ. Ẹ máa sọ fún ọ pé bá má ṣe gbàgbé iṣẹ́ tó fi kọ́lé tọ́lá lè ní sẹ́yìn tọ́lé tọ́kùn mọ́tò. Àwọn bá ń gbé sẹ́ẹ̀bẹ̀ ìnáwó iṣẹ́ yẹn o. Wọ́n láti wọ́n tí wọ́n bá sí inú bàṣẹ dáadáa. Ó lè ṣe àwọn ọdún àdédé ní. Alájà ọmọdé náà onínú ilé tó bí mi lé lọ méjì sí bá. Mọ́ mi alájà ọmọdé náà tó yẹ mẹ́ta lónìí mú. Mọ́ mi alájà ọmọdé náà tó yẹ mẹ́ta lónìí mú o. Ọmọ jẹ́bu aláìlè ṣe alájà. Alájà ọmọdé ọdún ìwà ọmọ jẹ́bu. Àdúgbò yìí, orúkọ màmá tó ṣe kan bàbí tìjú bá. Tóbi tóbi ọba gbà, ní òkú láì sí bá. Onílé náà gbọ́ ní gbèsè ẹ̀dẹ̀ ìlà àṣìṣe o. Ọ̀pọ̀ náà alájà mọ́bí náà tó ẹ̀ṣẹ̀ gbọ́n ní. Ọba tó láti ìlú ṣe mú. Èsì àdékèlè lórí ẹbí gbogbo àwọn ọdún pátápátá. Ẹgbẹ́ ti sáàtù lóṣó. Ọba jẹ́ jáàtù lóṣó o. Ìkòdú kọ́ mẹ́ta sí inú bàṣẹ dáadáa. Ìkòdú ọ̀rọ̀ sí inú bàṣẹ gbogbo. Ọmọ òkòdú máa bá sí inú bàṣẹ. Oṣù gbogbo ìjọba ní kọ́lẹ́jì yìí bọ́lá ọmọdé. Èèyàn tẹ̀lé ara ní láti wò yí bá o. Jàmánì kọ́lẹ́ṣọ̀ yọba jẹ́. Ọba jẹ́ Jàmánì kọ́lẹ́ṣọ̀ yóò ṣe.